Gọ́ńgọ́ sọ kódà akutupu wù lópin ọ̀sẹ̀ tá a lò tán yìí, lásìkò tí òǹṣẹ̀rẹ́ onítìátà tó tún jẹ́ ìlú-mọ̀-ọ́n-kà Nkechi Blessing tó ń pín àwọn ohun ẹ̀bùn kan fáwọn obìnrin ẹgbẹ́ ẹ̀. Ohun ìbáraẹnilòpọ̀ eléyìí tí wọ́n ń pè ní dildo ló pín fáwọn obìnrin eléyìí tí wọn ò sí nílé ọkọ àtàwọn míín, kódà tí wọ́n tiẹ̀ tún wà nílé ọkọ. Ṣebí wọ́n ní obìnrin sọ̀wànù, ó lóun ò rí ilé ọkọ gbé. Onírúurú àwọn ọ̀rọ̀ òun làwọn èèyàn ti ń sọ sí Nkechi Blessing lójú òpó ayélujára, tí ọ̀pọ̀lọpọ̀ sì ń bẹnu kò tọ́ lu ìgbésẹ̀ àti irú ẹ̀bùn tó pín lásìkò tó tún wá jẹ́ pé ó ń ṣe ìrántí ikú ìyá rẹ̀ eléyìí tó ti wàjà, tó ti jáde kúrò láyé lọ́jọ́ 23 oṣù kẹsàn-án ọdún 2021. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, igun aláré ìkànnì Bẹ́ńbẹ́yẹ́kẹ́ láti ń jábọ̀ ròyìn. Ẹ má gbàgbé o láti subscribe, kẹ́ ẹ like ẹ̀, kẹ́ ẹ sì tún comment, kẹ́ ẹ pín fáwọn ẹlòmíì, kẹ́ ẹ jẹ́ kí wọ́n mọ tẹ̀ ń gbádùn níkànnì yìí gẹ́gẹ́ bí àwọn ìròyìn bá a ṣe mú wá fún yín ló ní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ojúlówó ìsọfúnni. Ẹ máa subscribe, comment, share, like. Ẹ máa wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.